Aláròye máa wí o.
Ìjọba Èkó ti fọwọ́ òfin mú àwọn mẹ́rin yìí, èyí lohun tí wọ́n ṣe. Mẹ́rin nínú àwọn tí a lè pè ní alétílápá tí wọ́n ń da ìdọ̀tí sáwọn ibi gbogbo tíjọba ìpínlẹ̀ Èkó lòdì sí lọ́wọ́ àwọn agbófinró ti tẹ̀ báyìí. Wọ́n ti ń fẹnu fẹ́ra bíi abẹ̀bẹ̀ láhàámọ̀ àwọn agbófinró ìpínlẹ̀ náà. Àwọn òṣìṣẹ́ àjọ tó ń kólẹ̀ kódọ̀tí láàrin ìlú, ìyẹn LAWMA, ló fọwọ́ òfin mú wọn lágbègbè Ayọ̀bọ Ìpájà nílùú Èkó lọ́jọ́ 4 oṣù kejìlá ọdún yìí. Aláròye gbọ́ wípé káàkiri ìlú Ayọ̀bọ Ìpájà nílùú Èkó làwọn òṣìṣẹ́ àjọ náà lọ láti fọwọ́ òfin mú àwọn tí wọ́n bá ṣẹ̀ sófin àyíká lágbègbè ọ̀hún. Lópin ohun gbogbo, ọwọ́ tẹ àwọn mẹ́rin kan tí wọ́n da ìdọ̀tí sáwọn ibi tí ìjọba lòdì sí láàrin ìlú. Lójú ẹsẹ̀ ni wọ́n sì ti fọwọ́ òfin mú wọn láti lè jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ yìí. Àwọn mẹ́rin náà ní Okoro Stella, ẹni 50 ọdún, Abraham Olúwalọ́gbọ́n, ẹni ọdún 25, Nwakego Chinyere, ẹni ọdún 48, àti Ofili Tolúlọpẹ́, ẹni ọdún 19, tí gbogbo wọn pátá jẹ́ olùgbé àgbègbè náà. Kọmíṣánná ètò àyíká nípìnlẹ̀ Èkó, Tókunbọ̀ Wahab, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 6 oṣù kejìlá ọdún yìí, pé lójú ẹsẹ̀ tí wọ́n fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn náà ni wọ́n ti taari gbogbo wọn pátá lọ sí olú iléeṣẹ́ àjọ LAWMA tó wà nílùú Ọ̀ṣọ́dì láti lọ́ọ́ jẹ́jọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Bákan náà ló fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkó kò ní káwọ́ gbéra lórí àwọn afurasí ọ̀daràn gbogbo tí wọ́n fẹ́ẹ́ ba ìpínlẹ̀ Èkó jẹ́ nípa bí wọ́n ṣe ń da ìdọ̀tí sáwọn ibi gbogbo tíjọba Èkó ṣe lòdì sí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.